Tó ya ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́nu wípé a lè beat security wọn lọ́jọ́ yẹn. So a gbé drone yẹn, a fly drone yẹn. Mi mọ̀ bẹ́ẹ̀ gbogbo wa ti rí drone yẹn ní kinní tó gbé flag wa sókè, tí ó dẹ̀ lọ sókè gidi tó ní agbára. Nínú ilé lọ́hùn, nínú United Nations lọ́hùn ni wọ́n ti rí, ní àwọn security lọ́hùn ti rí, tí wọ́n ti signal sí àwọn security tó wà ní ìta, tí gbogbo wọn ti rush wá bá wa níbi tí a wà. So and along the line, drone wà allow láti fly ibẹ̀ yẹn. Ká má ti wàá sọ níwájú United Nations gangan gangan, ká má ti wàá sọ during the time tí Joe Biden tó ń sọ̀rọ̀ lọ́wọ́. So ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu, ó dẹ̀ jẹ́ ohun tó yẹ pé ó shock wọn, tó yẹ pé àwọn náà mọ̀ pé ó kọjá security wọn lọ, tá a beat security wọn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n gbogbo àgbáyé ló rí lọ́jọ́ yẹn, all over the world ni wọ́n ti rí, because ó wà ní in the news all over. So after gbà tí kinní yẹn tó ṣẹlẹ̀ tán, ó surprise wọn, tó ló padà wá bá wa, tí wọ́n padà mú bá wa sọ̀rọ̀, and a dẹ̀ ṣàlàyé fún wọn gẹ́gẹ́ bí aṣíwájú. Mo bá wọn sọ̀rọ̀, so and kò dẹ̀ sí wàhálà kankan fún wa lórí ẹ̀, ṣùgbọ́n a ti achieve aim àti objective wa ní ọjọ́ yẹn. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí rally yẹn ní ọjọ́ yẹn. Ní ìgbà tá a kúrò ńbẹ̀ yẹn, tá a ṣe tán bẹ̀, èrò pọ̀, àwọn èèyàn pọ̀ lọ́jọ́ yẹn tó wá. Àwọn èèyàn tó wá láti ibi tó wá ló jìnnà. Àwọn èèyàn wá láti California, àwọn èèyàn wá láti South Carolina, àwọn èèyàn wá láti Chicago, Delaware, káàkiri Texas. Àwọn èèyàn wá láti ibi tó jìnnà gan wá sí rally yẹn. Kódà àwọn tó wá láti ibi tó jìnnà, àwọn ló pọ̀ ju àwọn tó ń gbé ní New York lọ. Yes, àwọn tó wá láti ibi tó jìnnà ló pọ̀ ju táwọn èèyàn ra ticket wọn ṣe gbogbo ẹ̀. So lẹ́yìn ọjọ́ yẹn, I mean after tá a kúrò ní United Nations yẹn, a wá lọ sí ilé àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ wọn yẹn, Nigeria Embassy. A lọ bẹ̀, a tún lọ ṣe show fún wọn wípé ọmọ ọkọ ni wá, àyín sọmọ àlè. A lọ jẹ́ kó mọ̀, a ṣe mẹ́wàá fún wọn. Àwọn èèyàn wa náà, àwọn Biafra díẹ̀ náà wá lọ́jọ́ yẹn náà, àwọn náà join wa lọ sí Nigeria Embassy yẹn. A dẹ̀ kó flag wa, a lùlù, a ṣe gbogbo ẹ̀ níbẹ̀ lọ́jọ́ yẹn. A jẹ́ kó mọ̀ wípé lóòótọ́ àti ní òdodo. And the funnest part of it ni wípé ẹ má jẹ́ ká tanra wa, àbí tá a fẹ́ parọ́ nìkan ló kù. Kò sí ọlọ́pàá tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò sí ọlọ́pàá tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, because after tí a pariwo bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n bẹ̀ sí ya fọ́tò wa, wọ́n fídíò wa, àá náà fídíò wọn. Bọ́ ṣe ya fọ́tò, àá náà ya titi wọn. Àjọ ń ya fọ́tò ara wa ni, wọ́n ya tiwa, àá náà ya titi wọn, pé kò sí nǹkan tẹ́ máa fẹ́ anybody wa ṣe. So orílẹ̀-èdè Amẹ́ríkà lélẹ́yìí, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà débi tí ẹ ti lè tẹ́ ti lè ṣe nǹkan tó bá wù yín tàbí tẹ́ ti lè pa àwọn èèyàn. So ọjọ́ Wednesday yẹn was a so huge and so successful rally. And tẹ́ bá lọ wo àwọn news kankan tó jáde ní ọjọ́ Thursday, ní àárọ̀ Thursday, ó jáde ní news America. Gbogbo nǹkan tá a ṣe lọ́jọ́ yẹn ní ọjọ́ Wednesday yẹn, ó jáde ní news America, because àwọn international journalists wọ́n cover ẹ̀. So ó jáde ní news America bí báyìí, ó dẹ̀ jáde ní news ní gbogbo Europe. Kódà ó wà lórí news àwọn Portugal, wọ́n gbé. So ó wà ní news ní gbogbo tilẹ̀ Europe náà, wọ́n gbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. So ó túmọ̀ sí wípé we have a huge success and a successful rally on that day, and tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ká àwọn ìjọba tá a fẹ́ kán gbọ́ wa, wọ́n ní ọ̀rọ̀fẹ́ láti gbọ́ wa ní ọjọ́ yẹn. And ọjọ́ Thursday bákan náà, we were there, and Ọlọ́run dẹ̀ gba ògo. Gbogbo àwọn orílẹ̀-èdè tó pọ̀ náà wá síbẹ̀. Àwọn oríṣiríṣi àwọn orílẹ̀-èdè tó wà ń bẹ̀ tó pọ̀ gan. Namibia wà ń bẹ̀, Sierra Leone wá, gbogbo wọn, Afghanistan, Pakistan, even kọ́ra Israel, gbogbo wọn ló wà ń bẹ̀ yẹn náà. Àjọ wà nìkan náà, àjọ line up náà, kálukú kálukú wà ní àyè títí ẹ̀ ni. And the funniest part of it ni wípé àwọn ọlọ́pàá wọn, wọ́n máa ń dáàbò bòyàn ni, wọn kì í pààyàn. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí, wọ́n máa ń dáàbò bòyàn ni, wọn kì í pààyàn. You are free to go to them to ask them a question, to ask them anything. Kò sí anybody tó máa mú yín. Wọ́n tún máa fún yín ní respect ní pẹ̀kẹ́ tí wọ́n á béèrè nǹkan lọ́wọ́ yẹn, they will still respect you. Wọ́n farabalẹ̀. So ọjọ́ Friday, nígbà tá a tún ṣetán lọ́jọ́ Friday, a tún gbọ̀nà Nigerian Embassy lọ, a tún lọ tákùn wọn bẹ́ẹ̀. But nǹkan kan wá yà mí lẹ́nu ní ọjọ́ Friday yẹn.
Nígbà tá a lọ bẹ̀, tá a lọ tákùn wọn lọ́jọ́ Friday again, àwọn èèyàn wa méjì kan, àwọn woman méjì kan jáde nínú Nigeria Embassy bẹ́ẹ̀, lára àwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, tó fẹ́ máa sọ̀rọ̀ sí àwọn èèyàn wa. Àwọn èèyàn wa wọ́n bí méjì, wọ́n lọ attack woman yẹn, wọ́n lọ attack wọn. Tó ibi tán ti lọ attack wọn, kíkúrá wọn bá wọn jà, wọ́n sọ̀rọ̀, wọ́n pariwo lé wọn lórí ni ó lè ní yín ìgbà kan. Àwọn èèyàn wa ń sọ̀rọ̀ sí wọn. Ìgbà tí woman yẹn, àwọn woman méjì lọ́dọ̀ wa, wọ́n lọ attack àwọn woman yẹn, àwọn yẹn jáde nínú embassy ńbẹ̀ yẹn. So ó wá ń sọ̀rọ̀, so man kan wá jáde ń bọ̀, ìyẹn wá pe ọlọ́pàá pé kó lọ arrest àwọn ìyẹn wá, pé ìyẹn àwọn èèyàn títí wa yẹn, pé kó lọ arrest ẹ̀, pé wọ́n ṣe ń pariwo lé woman lórí, pé and it's an insult, pé kó lọ arrest àwọn woman yẹn. Kò wá mọ̀ pé èmi wà lẹ́yìn, èmi ń gbọ́ nǹkan tó ń sọ. So ọlọ́pàá yẹn wá fi yẹ wípé, for what? Arresting them for what? Ó wá ń bi léèrè pé for what? Kí ni kò wọ́n arrest wọn lé lórí? So ọlọ́pàá yẹn wá sọ fún un pé we all know what is going on in Nigeria, pé these people, they are fighting for their rights. Ọlọ́pàá ń sọ bẹ́ẹ̀ fún wọn. So èmi wá gbé placard ibi tí wọ́n ti ṣá àwọn ọmọ, tí wọ́n ti ṣóra àwọn ọmọ yẹn, mo wá lọ gbé bá àwọn ọlọ́pàá yẹn, mo wá fi hàn, mo níṣẹ́ ti rí kan. Àwọn ọlọ́pàá wá sọ fún mi wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pátá làwọn mọ̀, pé there is no any police in this America that doesn't know what is going on in Nigeria. Àwa mo tún wá sọ fọlọ́pàá máa yẹn dúró bá àjọ ń wọra wa. Mo wá sọ fún lójú máa, mo wá sọ fọlọ́pàá, mo ní tó bá pé Nàìjíríà, mo ní tí ó rí ìsè pé ó ń sọ fún yín pé kẹ́ lọ arrest wa. Mo ní bọ́ ṣe ń ṣe nínú kí 419 nìyẹn, pé tó bá pé ibẹ̀ yẹn sì kó wọ́n tẹ̀ ní pé kó lọ arrest, wọ́n máa kó ìbọn síta ni, tó máa kó tí àjà, tó máa kó ìbọn, tó máa pa everybody ni. Ọlọ́pàá yẹn fi ó sọ fún wa pé yes, pé gbogbo ẹ̀ pátá náà, pé surveillance wà lò àwọn kinní wọn, gbogbo yẹn tó ń mọ ọkọ̀ ṣẹ́rí, wọ́n mọ nǹkan táwọn ò mọ̀, àwọn people yẹn mọ̀ jù wá lọ ní àwọn ìjọba orílẹ̀-èdè yìí, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ jù wá lọ. So ọjọ́ Thursday, due to incident tó ṣẹlẹ̀ ní ọjọ́ Wednesday yẹn, according to the information tá a gbọ́, wọ́n discuss nípa issue yẹn lọ́jọ́ Thursday ní Congress. Wọ́n discuss nípa it because for us to beat up the security on that day, ó wà so surprised today. So wọ́n mọ̀ nísìnyí, kò sí orílẹ̀-èdè, kò sí gbogbo àwọn president tó wà ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn o, kò sí president tó wà ń bẹ̀ yẹn tó mọ Yorùbá Nation, because gbogbo wọn ló wò nínú kámẹ́rà, gbogbo wọn ló wo nǹkan tó ń ṣẹlẹ̀ níta. They all knew that something is going on, that there are some people called Yorùbá Nation. So àṣeyọrí gidi ló jẹ́ fún wa.
Rally yẹn jẹ́ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ máa bá mi love, ẹ máa like pé statement yẹn, àṣeyọrí ńlá, ẹ máa love, ẹ máa like.
So Àṣeyọrí ńlá ló jẹ́ fún wa. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà yìí, láìpẹ́ láì jìnnà, bàbá wa Akíntóyè, Ọlọ́run máa lọ́rọ̀ ẹ̀mí bàbá yẹn sí fún wa. Ọlọ́run dẹ̀ máa dẹ́mi bàbá yẹn sí. Bàbá ò ní bàbá máa wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa ṣe, wọ́n máa gba èrè ni. Ọ̀tọ̀ ni pé kéèyàn ṣiṣẹ́ débi èrè kó má gba èrè, ṣùgbọ́n wọ́n máa ṣiṣẹ́ débi èrè, wọ́n á dẹ̀ tún gba èrè ńbẹ̀. Láìpẹ́ láì jìnnà yìí, a máa kọrin ayọ̀. Láìpẹ́ láì jìnnà, bàbá máa gbé àsíá Yorùbá Nation sókè. Bákan náà dẹ̀ ni bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Mo ń gbàdúrà, mo mọ̀ wípé gbogbo làálàá bàbá yìí ò lè já sásán. Nígbà tí àwọn journalist kan interview wa, wọ́n béèrè lọ́wọ́ wa pé, "Who is that CSI? Who is Chief Sunday Igboho?" The journalist himself asked me, and this man is a white man. So only who is Chief Sunday, who is Adeyemo Igboho? And I told him who he was. Okay, èèyàn báyìí ló jẹ́, èèyàn báyìí ló jẹ́. Gbogbo mọ́ ṣe lọ ba ilé wọn jẹ́, gbogbo mọ́ ṣe da ilé wọn rí, gbogbo ẹ̀ mo fi hàn journalist yẹn. I have the video, I played the video with the man and the man collected the video. So a lot of achievement ló jẹ́ fún wa, gbogbo àwọn tí a wá ní orígun mẹ́rin. Irú àwọn èèyàn wá láti UK, yes, àwọn èèyàn wá láti UK, yes. Ká gbé kudos fún Ajia, àwọn àtọkọ wọn. Wọ́n wá láti UK dáadáa.
Kudos, kudos.
And the woman was there all through of this rally. In fact, wọ́n try. Àwọn èèyàn náà wá láti Canada náà. So gbogbo àwọn tó wá, a dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Àwọn tó dẹ̀ wà ní agbègbè yìí tí wọ́n ò jáde, ká tó dúpẹ́ náà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nǹkan kíní kan tí èmi mọ̀ ní wípé tó dá mi lójú ni wípé ohun tá a bá ṣe la máa gbà, no matter how it may be. Mo dẹ̀ ń sọ, mo dẹ̀ tún tún sọ, gbogbo nǹkan tí ẹnìkọ̀ọ̀kan bá ṣe nínú Yorùbá Nation yìí, kọ́lọ́n kó san fún kálukú wa. Gẹ́gẹ́ bí èèyàn kan, mo máa ń sọ, mo dẹ̀ tún tún sọ, tó bá kù ìṣẹ́jú kan tí mo máa dalẹ̀ Yorùbá tàbí tí mo máa dalẹ̀ àwọn èèyàn mi, kọ́lọ́n kó gba ẹ̀mí mi. That is my prayer all the time. Mo remain loyal to my people and I remain loyal to my land and to my father's land. Mi ò ní betray ẹnikẹ́ni, mi ò dẹ̀ ní dalẹ̀ ìran mi. Àìmọ̀ ìgbà tán ti approach mi, tán ti gbówó wá fún mi pé tí wọ́n bá lè jáwọ́, pé they are this and that, sọ fún wọn wípé níbi táwa ti wá, àkí ń dalẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀.
So rally yẹn, ó jẹ́ rally tó yẹ pé Ọlọ́run fi àṣẹ sí fún wa. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó fún wa ní a lot of achievement nínú struggle yìí, tó dẹ̀ túmọ̀ sí wípé bó ṣe bẹ̀rẹ̀ yìí, bá ṣe máa lọ náà sí nìyẹn, bá ṣe túbọ̀ máa lọ náà nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé bàbá mi. Kí n tó yọ̀ǹda yín kẹ́ tó máa lọ, ẹ mẹ́nu bà kankan sí i, ẹ láwọn oníwèé ìròyìn as in international press in media, ẹni wọ́n gbé ìwé ìròyìn.
Ẹ kú gan sir.
Àwọn international press wo ló gbé? Journalist wo ló rí gbé tẹ́lẹ̀ fi wá lọ́kàn balẹ̀, tí àwọn tó dẹ̀ gbọ́, tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́, tí wọ́n á lè testify sí ọ̀tọ̀ làwọn?
Mo send àwọn kan sí yín ní ọjọ́ Thursday yẹn, mo tún lè resend ẹ̀ sí yín. Àwọn ilé tí wọ́n ń gbé ní Amẹ́ríkà bí àti ilé tó ń gbé ní Portugal náà, ilé tó ń gbé níbà àti ilé tó jáde ní Portugal náà, mo send ẹ̀ sí yín, mo tún lè padà resend ẹ̀ sí yín. Then moreover, another news míì ṣì máa jáde between now and Tuesday tó máa round up. So àwọn international news míì ṣì máa jáde tó máa pọ̀ gan. Gbogbo ṣe rìn pé àwọn tó wá ń bẹ̀ lọ́jọ́ yẹn, ṣe ń gbọ́ mi sà? Àwọn tó wá, àwọn journalist tó wá ń bẹ̀, wọ́n pọ̀. So kálukú ń kọ́ títí wọn ni. So tó máa ti ń kọ́ bẹ̀rẹ̀, tó máa ti send ẹ̀ sí wa, làánú máa tó kó síta náà pé nǹkan báyìí ní àwọn la rí kà ní news bẹ̀tẹ̀ lè ta ti rí kà nú ẹ̀. Mo ti send ẹ̀ sáwọn èèyàn ní ọjọ́ Thursday yẹn, so mo dẹ̀ tún lè rí share pẹ̀lú yín náà. Then àti another one dẹ̀ tún máa padà pọ̀ pọ̀, torí àwọn journalist yẹn, àtúnṣe ìbá wọn sọ̀rọ̀ lánàá again. So ìmíì tún máa, wọ́n tún máa ṣe míì tó máa jẹ́ kó kárí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó máa jáde ní gbogbo TV America bí, ó máa jáde ní gbogbo news America bí, ó máa jáde ní TV, ó máa jáde ní gbogbo Europe, ó máa jáde ní gbogbo African news. So gbogbo yẹn pátá, iṣẹ́ gbogbo yẹn là ń ṣe lọ́wọ́, tàbí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ máa gbà bẹ́ẹ̀ fún wa.
Lẹ́lẹ́lẹ́lẹ́ o, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ o, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́lẹ́lẹ́ o, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Òun àní là ń gbé lárugẹ. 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 Ẹ jẹ́ á gbé Yorùbá lárugẹ. Òun àní là ń gbé lárugẹ. Ó yá, ẹ jẹ́ á gbé Yorùbá lárugẹ. Òun àní là ń gbé lárugẹ. Ohun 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 àní là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Yorùbá sovereign nation. Ẹ dúró náà. Recognition now. Yorùbá sovereign nation. Yorùbá sovereign nation. Yorùbá sovereign nation. When do we want it? When do we want it? When do we want it? Ìyá yẹ́rìyẹ́, àwọn Oòduà ti dé o. Ìyá yẹ́rìyẹ́, àwọn Oòduà ti dé o. Ìyá yẹ́rìyẹ́, àwọn Oòduà ti dé o. Now we will sing our anthem from beginning. Our anthem from beginning. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. Orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé ká ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.